Kí ló dé tí Tinubu fi rú àwọn eléyìí ṣe mínísítà? Ọ̀pọ̀ àwọn èèyàn nínú bí nígbà tí wọ́n gbọ́ àwọn orúkọ tí Tinubu fi ránṣẹ́ sáwọn aṣòfin pé kí wọ́n bóun fọwọ́ sí i kóun fi wọ́n ṣe mínísítà. Ká má tí ì sọ tàwọn míì, orúkọ méjì kan wà tó mú ìbínú gidi wá. Orúkọ Nasir El-Rufai, gómìnà ìpínlẹ̀ Kaduna tó ṣẹ̀ṣẹ̀ fipò náà sílẹ̀, àti Nyesom Wike, gómìnà Rivers tóun náà ṣẹ̀ṣẹ̀ kúrò. Kò sẹ́ni tí ó mọ̀ pé Wike àti El-Rufai ṣiṣẹ́ fún Tinubu láti dààrẹ, ṣùgbọ́n kì í ṣerú àwọn ipò yìí ló yẹ kó fi san wọ́n lẹ́san. Nítorí kíni? Bí ìgbà téèyàn ń fàyè àwọn ọmọ Nàìjíríà ta káìtì lásán ni. Irú èèyàn wo ni El-Rufai? Àwọn èèyàn tí ò lórúkọ rere kan ń di iṣẹ́ ìjọba ni. Yàtọ̀ sí kó máa ṣe kúbẹ́kúbẹ́ lábẹ́ àwọn tí wọ́n bá wà nípò, kó sì máa bà àwọn tí wọ́n gbé e dépò náà jẹ́. Fọ́dún 8 tẹ́l-Rufai fi ṣe gómìnà ìpínlẹ̀ rẹ̀, iṣẹ́ pàtàkì wo àbí nǹkan pàtàkì wo lèèyàn tọ́ka sí ìpínlẹ̀ náà pé El-Rufai ṣe? Ìdàgbàsókè wo ló mú bórílẹ̀-èdè lápapọ̀? Kí ló ṣe gan nílé ìjọba? Ó yẹ kí Tinubu ti mọ̀ pé El-Rufai ò ní nǹkan rere kan tó lè mú wọnú ìjọba rẹ̀, nítorí àwọn ohun tó ti ṣe tẹ́lẹ̀, ibi tó ti ń bọ̀ tẹ́lẹ̀ ò fi hàn bí ẹni tó ní rere kan tó lè ṣe. Ṣé jẹ́ ẹ̀sìn ìsọkúsọ nípa ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà, àbí bí wọ́n ṣe fààyè gbà wọn Boko Haram tí wọ́n gbilẹ̀ tán kí wọ́n tó máa pariwo agánigàn kiri ni yóò mú wọnú ìjọba yìí ni? Àbí kí ni? Ó dájú pé Tinubu náà mọ gbogbo eléyìí, kò sì lè fìdí kankan kalẹ̀ ju pòun fẹ́ san El-Rufai lẹ́san lọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ náà lè bẹ́yìn yọ fóun ààrẹ pàápàá, nítorí El-Rufai kì í ṣe ẹnìkan tọ́lọ́gbọ́n ń fọkàn tán o. Bẹ́ẹ̀ náà sì ni ti Wike. Lójú wáńbí iná lòun náà fi fẹ̀yìn àwọn olóore ẹ̀ janlẹ̀. Ẹ̀ ń bá sì ti ráwọn ọ̀wà rẹ̀ yóò ti mọ̀ pé nìkan tí kì í dúró sójú kan nínú ìwà àti ṣe ni, ọ̀dàlẹ̀ pọ́ńbélé ni. Ẹni tó sì bẹ́gbẹ́ rẹ̀ jẹ́ tó sá wọnú ẹgbẹ́ míì, ẹni tó sọ fún gbogbo ayé pé òun kò fẹ́ pò mínísítà, tó sì ń gbẹ̀yìn wá kínní náà lọ. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ kọ́ ló yẹ kí Tinubu bá ṣe. Àti pé sáwọn eléyìí náà kò gbọ́dọ̀ sinmi díẹ̀ ni. Kéèyàn ṣe gómìnà ọdún 8 tán, lẹ́yìn tó ti dà àwọn ipò míì mú, tó ti ṣe mínísítà, ṣalága ìjọba àbílẹ̀, tó ti bá gómìnà míì ṣiṣẹ́, tó ti lò bí ọdún 10 ń di iṣẹ́ ìjọba democracy kó tóó di gómìnà, tó sì tún ṣe gómìnà tán, tí wọ́n ní kó máa bọ̀ wá ṣe mínísítà. Ọgbọ́n ìdàgbàsókè wo ló wà nú ẹni bẹ́ẹ̀ tí ó lè lò ńgbà tó wà nípò gómìnà ìpínlẹ̀? Ohun táwọn olóyìnbó ń pè ní liability, ìdíwọ́ gidi làwọn eléyìí jẹ́ fúnjọba tuntun yìí. Bẹ́ẹ̀ náà sì ni tàwọn gómìnà tó kù yìí náà. Àwọn gómìnà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fiṣẹ́ sílẹ̀ tí Tinubu kó mọ́ yìí, àwọn yìí ó kàn mú fàsẹ́yìn ìbájọba rẹ̀ ni. Àwọn àjókòó-tàgbà má ṣe ránṣẹ́ wọ̀nyí ò láǹfààní kankan lára mọ́. Gbogbo ọgbọ́n inú wọn wọ́n ti lò yẹn, ọgbọ́n náà sì já síbì kan tó dára fáwọn èèyàn. Báwo wáá ni Tinubu ó ṣe fáwọn èèyàn báyìí ṣe mínísítà? Ẹnìkan kì í jáwàdé, ọ̀pọ̀ èèyàn ní í jẹ́jọ̀mọ́. Bíjọba kan tàbí iléeṣẹ́ kan ò bá dára, àwọn tí wọ́n bá fi ṣọ̀gá ńbẹ̀ ni yóò jẹ́ kó ṣeé ṣe. Bíjọba Tinubu ò bá dára, àwọn tí wọ́n fi ṣe mínísítà yìí ó ṣe púpọ̀ ńbẹ̀. Ṣùgbọ́n láti kó gbogbo àwọn tó jẹ́ gbogbo èrò ọkàn tiwọn ní bí àwọn náà yóò ṣe dààrẹ, tó jẹ́ gbogbo ohun tí wọ́n ní lọ́kàn ní bí wọ́n ó ṣe ṣe nǹkan fáwọn ẹ̀yà wọn tí wọ́n fi lè pé káwọn náà lọ́ọ́ dupò ààrẹ, tó jẹ́ wọ́n ti dàgbà, wọ́n ti darúgbó, ọ̀nà láti fowó àtipò ìjọba tọ́jú àwọn èèyàn wọn kí wọ́n sì máa fi wọ́n pamọ́ fúnṣẹ́ ńlá tó ń bọ̀ lẹ́yìn ni wọ́n ó máa wá. Àwọn eléyìí ò ní wúlò gidi kan. Tinubu sì gbọ́dọ̀ mọrú ipò tí ó fún wọn tí ò ní pòun fúnra ẹ̀ lára. Kínní náà kì í ṣàpẹẹrẹ dáadáa ṣá o, nítorí gbogbo ayé ló mọ̀ pé Tinubu fipò yìí sáwọn èèyàn náà lẹ́sàn-án pé wọ́n bá ṣètò òdìbò ni, kì í ṣe pépò náà tọ́ sí wọn, nítorí kò ní mú oore kankan wá fún Nàìjíríà. Àwọn èèyàn náà kàn dákún ṣòro wa lásán ni. Ẹ̀yin olóṣèlú Nàìjíríà, àfi kọ́lọ́run gbà wá lọ́wọ́ yín o. Ó ṣojú mi kò rò nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.